Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
It's totally under.
Ó mọ̀ pé Yẹmí Ṣọ́ládé náà òdú ẹ̀ kì í ṣe àìmọ̀ olóko nídìí iṣẹ́ tí àwa yàn láàyò. Ó wá ń ṣe diamond birthday 60. Ṣòrí pé ó kọjá bẹ́ẹ̀. Tọ́dún bá dẹ̀ bá láyé, ó yẹ ká bá ṣe bó ṣe jẹ́ nìyẹn. Mo kàn máa sọ fún Yẹmí kó yóò gun jà torí ó burú díẹ̀ tó bá dé àwọn issue kan, but frankly speaking, he's just been principled. He's just been principled. But nígbà míì, àwọn principles míì tí ò yẹ àwọn kan, wọ́n máa ní, "Ah, tough man ni máa yẹn o." But at times èèyàn máa ń rí i pé it's good to be tough also. Yemi is a fantastic actor.
Is Seye Kehinde, the publisher of City People magazine. We are here today to celebrate one of our brightest actors in Nigeria, Yemi Solade. Like we all know, he's a very talented actor. He's an actor that has done a lot, contributed his own quota to the development of the movie industry. And we are very happy to be celebrating him today at 60. That's why we are here. It's his birthday. My prayers is for him to continue to grow, for him to continue to be the good actor that he is. He should not see it as having achieved everything he can achieve. He should take the first 60 as like the first 60, first lap of another 60 that is to come. So I wish him the best of luck and success in his career.
Was the first chairman caretaker committee. Òun ló nurture association yẹn dé level tó wà yìí. So ó yẹ ká máa jẹ́ káwọn èèyàn mọ̀ yẹn anytime, any day. Yàtọ̀ sí yẹn, mo wá sáré rántí kankan pa ẹ̀ tí mi gbọ́dọ̀ má sọ. Ladies man ní any day, anytime. Ó níṣẹ́ pàtàkì kan tó máa ń ṣe fún mi nígbà mi. Yẹmí, kí n má sọ̀rọ̀ lọ. Ó ní iṣẹ́ pàtàkì kan, iṣẹ́ tó strong kan tí Yẹmí máa ń ṣe fún mi. Tí n bá produce film lọ́wọ́, orúkọ láàní dáńbí. Tí n bá produce film lọ́wọ́, tí lead actress mi kan tó bá fẹ́ fún mi ní wàhálà, òun lọ́lé o, òun ṣe gbà o.
Yẹmi, ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ. Gbogbo ohun tó bá gbà ni kò fi fún. Mo ti lé ìyàwó mi jáde yàrá tí mo mú kọ́kọ́rọ́ yàrá fún. Pé ọmọ yẹn gbọ́dọ̀ lọ wá bá ṣe jẹ́ o. Iṣẹ́ yẹn ò dẹ̀ ní bàjẹ́. Ẹ́ mi mọ̀ bóyá ó yé yín, ó yé òun, ó yé mi.
Nollywood, if there's anything that is known as Nollywood, I think we should go beyond the wood thing. I know that when we look at film industry today, those who have contributed immensely to the development and the sustenance of several homes who have impacted into our culture, into our lifestyle, into so many other things that one can dream of. Sir, Yemi Solade is my boy, and he's a great man. I was one of his secret admirers before I finally met him. And when I met him, I saw a very humble person in him. I saw someone who is very, very, in fact, I would say he's a shy person. Because I was expecting somebody in his class. And I must say this, we miss a lot and we are missing a lot in this country. We do not celebrate our icons, our legends, as expected. And I think it's beyond just the government. I think individuals, when we see them on the road, just like they do over there, you get an autograph from great men like the Yemi Solade, the Jide Kosokos. You have laid a legacy that we need to protect, we need to preserve, and we need to celebrate. Today, I celebrate you, sir. Happy birthday, sir.
Keep clapping, keep clapping for Honorable Eleniyan.
Olúwa. I'm going to make this as compact as I can. Even when I know I have a lot to thank God for in my life. But let us do it this way. I thank everyone who has been able to spare time to come here today to celebrate me as packaged by City People Media Group. I want to show great appreciation to members of the High Table, led by Prince Jide Kosoko, my very consistent and very reliable leader. He's done so much for me to be relevant in the industry. Apart from being the actor that I've always been, he's actually shown me some very administrative skills that I've been able to imbibe. And then he said something ab initio about doing things for him. He tutored me all those things, really. How to keep some actresses from ruining his productions, and mi ò jẹ̀bi, mo ṣe fọlọ́run ni. And I thank you so very much, sir. We don't have to say all of these things. We don't have witnesses here anyway. So I thank you so very much, sir. You've always been there. I thank my brother. His name sounds almost like mine, Sholade Shotade, Koye Shotade. God bless you. This is Nollywood Uncut. Just watch him on channels, and you're doing a great job. I'm coming on the show very soon. We know that. God bless you. One of the reasons people like us will continue to be who we are. Koye Shotade. And Eleniyan, I can't say enough about you. Most of us know who you are. Apart from being a politician, we know you are a philanthropist. He's so humane. He was talking about one being humble. This is one man that personifies humility. You don't find people like I met him. You recall the event you attended, something close to this, I met with Yemi Solade at Oriental. That was 7 years ago. I saw the picture and I said, I see Eleniyan with them, Kayode Opeifa and all of them, all of them. And we have had reason to relate ever since, and he has not given me any reason to doubt his integrity, his tenacity of purpose, and why he is even a politician. And it will amaze you that I have your dossier, and a very, very enviable one for that matter. Please, let's appreciate this gentleman on the high table. Olori has disappeared from beside Obalola. I appreciate everyone here. My goons are here who came with me. Need I mention my manager come? Let's do it this way. Casey, this is one young man I will continue to appreciate. He gave me a surprise birthday bash in my home 2 days ago. My birthday was actually January 31st, and he did such marvelously well. I was dazed. I'm not that kind of person that is taken by surprise, but he actually beat me to the game. Thank you, Casey. God will continue to honor you. Today, today, everything you touch shall always be well. Thank you. And then I have my, where's Moscow? Where is Adeyemo? Where is Larry Odufowokon? Where is Sam Kolawole? These are men who I rely on when I want things done. Please, I appreciate you guys. I appreciate you guys. These are my family, really. If you see them, you have seen me. They've been so regular with me. They've been consistent. I would say they serve me, or they serve God indirectly. God will continue to uphold each and every one of you. They are family men. They have children. Ọlọ́run ò ní fi ẹnì kankan ṣe àwátì. Ẹ ṣàmì ẹ̀. Ẹ lọ jókòó. God bless you.
Olúfẹlá Ṣọ́ládé tí gbogbo wa mọ̀ sí Yẹmí Ṣọ́ládé, gbajúgbajà oníṣẹ́ tíátà àti sinimá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáláyé. Èmi ni ẹni tí gbogbo wa bá ṣe ẹ̀yẹ ọjọ́ ìbí. Ọmọ yín ni mo jẹ́ o, mo ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, àṣẹ mọ́ ẹ̀bọ̀ lápò ni. Nígbà tí lọ́ ní kí n wá sọ eléyìí. So nígbà tí náà àwọn náà lọ máa ṣàlàyé yòókù fún yín. Ẹ kú àdúró tì wá, ẹ kú ìfẹ́, Ọlọ́run ní paná ọ̀fẹ́ náà. Nígbà tí a tún wà nínú ọdún tún, nígbà tí a tún wá ń wo ètò yìí náà, nígbà tí yìí náà ni ẹ ṣé àdúpẹ́.
60 years lórí ilẹ̀ ayé.
Bẹ́ẹ̀ni.
Kí ni ilé ayé, kí ni àwọn nǹkan tí ó ṣe pàtàkì táwọn ará lè tán lè kọ́ lára yín pé ẹ ṣe pé ẹ sọ nǹkan tí ó tẹ́lẹ̀ tẹ́ kọ́ lára sí.
Ṣe rí ọ̀rọ̀ ilé ayé, ẹ̀kọ́ kan tèmi mọ̀ ń bẹ̀ ni pé ìwọ ṣáà ṣe gbogbo ohun tí ó bá wà ní kàwé ẹ̀ tó lè ṣe fún ọmọlàkejì, fìfẹ́ hàn ọmọlàkejì ẹ, ẹ̀bùn tọ́lọ́run bá fún ẹ tẹ́ pẹpẹ, irú ẹ̀ làwa ń ṣe yìí. Wọ́n ní má ṣe rí talent rẹ mọ́lẹ̀ ni, tọ́lọ́run bá fún ẹ tó bá lò ó ṣe é ṣe kó gbà padà. Ọlọ́run ní gba ìràwọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, ọmọ aráyé dẹ̀ ní yí kádàrá wa padà. Ẹ ká máa ṣe jẹ́jẹ́ ni o, ká dá má tẹ ojúlẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ ká fún àwọn tí ọ̀wọ̀ tọ́ sí, ká fún ọ lọ́wọ́. Ó wà nínú ìwé mímọ́ wípé fún Késárì ní ohun tó ń ṣe ti Késárì. Ó ti yé gbogbo wa. Àwa náà ti wá ó tójọ́ mẹ́ta kan náà, à ń gbìyànjú ni, a sì ń tẹ̀síwájú. Ẹ ṣe mọ̀ pé ẹni àmì òróró Ọlọ́run làwa náà báyìí. Ohun tá a bá sọ náà ń sìn, ó ti ń di ohun tí àwọn èèyàn ń gbé kiri, tí wọ́n ń yẹrí ẹ wò. Bó ṣe jẹ́ nìyẹn ní ti oní ohun tí mo kọ́. Ohun tí mo kọ́ ni pé mo wá sílé ayé yìí, èmi náà wá kópa. Mo ti ṣe wọ̀nba, mo sì ń ṣe. Ká wá gbàdúrà kọ́ Ọlọ́run wá ràn wá lọ́wọ́ kó mú adélẹ̀ lérí. A sì ń tẹ̀síwájú.
Ní ọjọ́
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.